Èló ni yàrá yín wí?
3,000.
3,000 naira.
Yes, sir.
That's nice. Ka ilé o.
Thank you, sir.
So, ta ló máa lead wa?
Ẹ wá.
So, Room 7.
7.
Mi ò rò pé mo tún lè pàdé arẹwà mi. Ó ṣe mí láyé mi bí wípé mi ò fojú méjèèjì mi yìí gan ni obìnrin rí bí irú tiẹ̀.
Ẹnu ẹ dùn. Ok, ọmọ kan tó máa ṣẹlẹ̀ ń sìn. Èmi àwa lókè, màmá fáyà lọ lókè, wọ́n ṣáwà ń sálẹ̀. Mi fẹ́ kó ṣe wàhálà púpọ̀.
Arẹwà wo gbogbo ọ̀nà lèmi lè bá wọlé o.
Ìsìn náà ni màá mọ̀. Rárá.
Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Sọ́tán báyìí nígbà tí wọ́n jẹ àṣejẹ tiẹ̀ tán ibi ọgbẹ́ ìgbàanú.
Bàbá, ẹ ṣàlàyé fún wa tẹ́lẹ̀ wípé a lè bóbìnrin míì lájọṣepọ̀ yàtọ̀ sí ìyàwó wa.
Ẹ̀yin náà ò béèrè lọ́wọ́ mi pé ṣé ẹ lè bẹ́lòmíì lájọṣepọ̀ lẹ́yìn ìyàwó yín. Yín tí a ń pè nísàlẹ̀ ọ̀rọ̀ nu, tẹ́ ẹ bá ń gbọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, ìsàlẹ̀ ọ̀rọ̀ náà lẹ padà rí o. Yóò rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́yìn ò mọ̀ pé yóò padà rí bẹ́ẹ̀, èmi mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Ṣé bó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ ti sáré kọjá kádàrá yín? Àdáyébá làkúnlẹ̀ yan ọba mi òkè, gbogbo ntọ́ bá ti kọ fẹ́ dá ò kò ní í tà sí. Bí èèyàn bá sáré kọjá kádàrá yóò jì sọ́fìn ayé. Ṣe bí mo sọ fún yín jò ní, mo ní a ò kọlà fún yín lówùúrọ̀, a sì kọ́ fún yín lọ́sàn-án. Ọjọ́ alẹ́ lọ́ba mi òkè kọ owó fún yín, ṣùgbọ́n ẹ kánjú, ẹ kánjú ju kádàrá yín lọ.
Kí wàá ní àtúnṣe tá a fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Àtúnṣe wà, àtúnṣe wà. Bó bá ṣe yún ni. Kí lọ́jọ́ orí rẹ̀?
Bàbá, 30 ó dín kan ni.
Ìwọ ń kọ́?
30 ó lé kan sà.
Ó lé ìwọ tiẹ̀ ṣàgbà. Ìwọ náà ń kọ́?
30 káyọ̀ kan kúrò.
Tìyín papọ̀, àgbà yín nù. Ẹ gbọ́ mi, ẹ rìnrìn àjò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ gun àkàsọ̀. 30 ọdún gééré lẹ́ẹ̀ sì fi gun àkàsọ̀ yìí.
Bàbá, kí ni ìtumọ̀ àkàsọ̀ tẹ́ sọ pé a máa gùn yìí?
Ẹ keep short. Ah, dẹnu ẹ sàn. Ṣé ìwọ ò mọ mí ní àkàsọ̀ ni? Ọmọ èèyàn move from one place to another.
Àwọn bọ́ọ̀lù tó máa step
From I will step up. Yeah. Congratulations. Congratulations.
Èmi náà bá yín rẹ́rìn kó má ṣẹ̀yìn nìkan. Tá a máa yábàá nù yín.
Ah, bàbá, of course, gbogbo ara mo yábà.
Lápá ọ̀tún, béèyàn bá lọ tí ó bá kọjá ilé ọmọkùnrin kan tó kọlà tí máa ń ṣe àwàdà.
Àlùwẹ̀ lẹ́ ń sọ yẹn.
Àlùwẹ̀ wọ́n ń taṣọ lápá ọ̀tún. Àpò òsì ńkọ́?
Bus stop.
Bọ́tọ̀pù kọ́?
Bàbá, ó dàbí pé ibì kan wà tán tí máa ń wo àwọn alárùn ọpọlọ.
Ọ̀kárí ìwọ ní làákàyè ń tiẹ̀ kó tó di làákàyè ọ̀hún ọba bòmí lọ. Sọ wá rí ìtọ́ ni wọ́n ń wo àrùn ọpọlọ òun, kì í sàrùn ọpọlọ o, wèrè pọ́nbélé wọ́n ń wò ń bẹ̀. Wèrè wọ́n ń wò ń bẹ̀. Ẹ wò mí, àkàsọ̀ tẹ́gùn nù. Ẹ fi ọgbọ̀n ọdún ya wèrè gbáko tí ò ní dín. Bẹ́ẹ̀ ṣe rìn rèé o, Kódà ẹ gbajúmọ̀ bíi gbogbo wèrè tí ó ti ṣáájú yín ya wèrè rọ̀ wọ́n pa, ẹ lókìkí tí ó ju tiẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tó bá pé 30 ọdún lẹ́ẹ̀tọ́ sàn, ìgbà náà lẹ́ẹ̀ sì tó mọ tí ń pè lówó. Èmi kọ́ mọ wí bẹ́ẹ̀ o, kí kánjú tẹ́ ẹ kánjú ń lọ sọ bẹ́ẹ̀, ẹ kánjú kádàrá ìtọ́jà jù ń bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé mo lẹ́rìn ìrìn àjò tá a rẹ́rìn sílẹ̀ kan tẹ́ ẹ kọ́ngilatilétọ̀ ara yín lé lórí, èmi náà bá yín kọ́ngilatilétọ̀. Ẹ dè pọ́tá, bẹ́ẹ̀ bá kú òun pọ́tá, ibẹ̀ náà ọ súnmọ́ra wọn, ẹ dè jọ́ọ̀sì. Bẹ́ẹ̀ bá dé jọ́ọ̀sì, bí mo ṣe ń wò kò sí kẹ́ ẹ má dé Nìjẹ́. Bẹ́ẹ̀ bá wá dé Nìjẹ́, èyí tí ó tó tọ́ sí mi mo fẹ́ sọ fún yìí tí ó dùn mí jù tẹ́ ẹ bá ti ṣe, torí bẹ́ẹ̀ ń túmọ̀ àrékọjá ibi tá ń pè ní bọ́dà àbí ẹ sọdá ẹ dé paniganigas táàmù nù yín ẹ bá ń pè é, ẹ̀yin ẹ̀ dáhùn, ẹ dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá dọ̀hùn ẹ bá ń ké èbó, bẹ́ẹ̀ bá wá dé a tún máa ríra pélédùn àbákọ́.
Báyọ̀, ìwọ ló sún débi. Ṣé yìí tó sì mí dé? Yìí tó sì mí dé ìwọ.
Wọ́n ìbẹ̀rẹ̀ wèrè ní.
Bàbá, bàbá, ẹ ó ti wá dábàá ẹ.
Ìbí lọ́ọ́ ti bẹ̀rẹ̀.
Débi tí wọ́n máa gbé.
Ẹ̀yìn Àdìgún bá ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Torí ibi ọ̀rọ̀ dé dúró.
Ẹ fún wa ẹ̀ ń wè. Wàhálà ẹ ti pọ̀ jù tó nìkan ló wà nílé yìí.
Ìwọ fi ilẹ̀ ẹyẹlé ní bá tàn tẹ́lẹ̀ ní ìsìn ẹ̀dìyẹ ṣe tán àti lọ́wọ́ sí.
Ó bẹ́tà.
Yóò lọ bí alábọ̀nbọ̀n ń ṣe ń lọ tí ìdágbére fún yẹn.
All the time ẹ máa complain.
Sorry. Mo sún. Láìdé, ẹ̀yin méjèèjì bí mo ṣe ń wò yín ní ìṣẹ́jú àyà ẹ pòórá wájú mi nísìnyí. Kí ló dé?
Ẹ mú bínú sá.
Nínú ilé mi, èèwọ̀ ò ní wọnú ilé yìí wá mọ́.
Daddy, daddy, ẹ ṣe sùúrù. Kí ló dé?
Ọmọ tí mo sọ̀rọ̀ rẹ̀ fún ọ rè, mo sún rè.
Mo sún ni.
Mo sún ọlọ́kọ mẹ́ta rè.
Ó ṣe wá wò báyìí.
Panadà ni. Nínú ọ̀ràn mi tí ó ṣẹlẹ̀ rí, ìwọ lẹni àkọ́kọ́ tó fi irú eléyìí lélẹ̀, ó sì kó nǹkan rẹ̀ dàgbẹ́.